Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a máa ń gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ protest tó ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lọ́la yìí kẹ̀. Wọ́n ní àwọn Yorùbá Nation, wọ́n ní wọn ò dá sí ọ̀rọ̀ protest, pé ṣebí ìdùnnú wa náà ni wípé ká kúrò nínú rògbòdìyàn ìyà tó ń jẹ àwọn ọmọ káàárọ̀ oòjíire nínú Nàìjíríà. Ní mo bá rò ó rò ó rò ó rò ó rò, èmi ò wá ríro. Mo wá rò wípé ẹ gbọ́ ná, kí ló kan ọ̀rọ̀ àwọn tó ń ṣe Yorùbá Nation pẹ̀lú protest Nàìjíríà? Ah! Yorùbá yoyoyo bí inú alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun. Ẹ ti gbàgbé ni 4 years ago tí à ń pariwo ọ̀nà Yorùbá Nation lọ́nà, ọ̀nà kan ṣoṣo àbáyọ, ọ̀nà àbáyọ kan ṣoṣo sí gbogbo ìyà tó ń jẹ wá, òun ni Yorùbá Nation. Ṣé mọ̀ wípé nínú ọ̀rọ̀ yìí náà ni bàbá wa Olóyè Sunday Igboho náà ti wọlé. Bàbá wa Bánjí Akíntóyè, àwọn tí ń ṣe tipẹ́tipẹ́, ṣùgbọ́n wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Ìgbà tó wá di wípé wọ́n rí wípé àwọn new generation tó wà nílẹ̀ yìí, wọ́n lọ́pọlọ, wọ́n lóye, wọ́n nímọ̀, wọ́n dẹ̀ ṣe kíni, wọ́n nẹ̀tọ̀ láti máa live fine. Bàbá yẹn ní kí gbogbo wa wá join Yorùbá Nation. Ẹ mọ adúrú nǹkan tí àwọn ọmọ Yorùbá fojú àwọn heroes yìí rí ni, especially bàbá wa Chief Olóyè Sunday Igboho. Ẹ mọ adúrú nǹkan tí wọ́n wá ṣe sínú ilé bàbá yẹn ní bí ọdún bíi 4 sẹ́yìn àbọ̀dún 3 sẹ́yìn. Inú ẹ̀ náà ni ìyá bàbá yìí má kú sí. Ìrìn àjò yìí ló máa fa kí bàbá yìí lọ sínú Benin, nínú cell tó jẹ́ wípé oríṣiríṣi bí bàbá yẹn tó jẹ́ wípé bí bàbá yẹn ṣe wà nínú cell tó, àwọn kan wà ń tà tí wọ́n ń gbé bàbá yẹn ṣépè lójoojúmọ́. Àà, gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation, ẹ mọ adúrú èpè táwọn ọmọ Yorùbá ń gbé wa ṣẹ́. Ìgbà tó wá di ọ̀rọ̀ ìdìbò tí ẹ fẹ́ lọ dìbò fún bàbá Bọ́lá Ahmed Tinubu, tá a dẹ̀ mọ̀ wípé ṣáláńgá àti toilet náà fẹ́ lọ gbé fún bàbá wa, pé kò sọ́nà ńbẹ̀, tá a pè yín ṣàkíyèsí, ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni. Ẹ sọ wípé a fẹ́ tako Yorùbá ẹgbẹ́ wa, ẹni nítorí pé kí Yorùbá ẹgbẹ́ wa kó má bàa débẹ̀, ẹni wípé àwa Yorùbá là ń ṣe Yorùbá ẹgbẹ́ wa, nígbà tá a mọ̀ pé ibi tí Yorùbá ẹgbẹ́ wa ń lọ, ibẹ̀ ò kì í ṣe ọ̀nà, tá a dẹ̀ ń pè wọ́n padà wípé Olódùmarè fi wọ́n wá kedere wípé kò kì í ṣe ọ̀nà, ká máa pè yín ṣàkíyèsí. Ẹ mọ adúrú èbú tẹ bú àwa Yorùbá Nation. Wọ́n tún wá kó àwọn jàgídíjàgan, wọ́n kó wọn lọ sílé bàbá yẹn, wọ́n pa èèyàn méjì sílé bàbá yẹn, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n bà gbogbo ilé bàbá yẹn jẹ́. Ah! Ìyẹn bàbá wa Chief Olóyè Sunday Igboho. Ah! Yorùbá. Ìgbà tí bàbá wa Tinubu débẹ̀ yìí nísìn, tán wá fẹ́ ṣe protest hunger ní Nàìjíríà. So ẹ fẹ́ kí bàbá yẹn wá bọ́ síta, àbí ẹ fẹ́ kí bàbá wa olóyè Chief, ẹ fẹ́ kí Chief Olóyè Sunday Igboho kí wọ́n wá bọ́ síta, àbí kí wọ́n máa pariwo, ó yẹ ẹni ṣó, ẹ wá lọ ṣe rally, ẹ máa bẹ̀ wá lọ ṣe rally? Yorùbá, ẹ̀yin náà lẹ tún máa padà bọ́ síta wípé ó tún ti wá sí Nàìjíríà o, ó tún ti wá bàjọba Tinubu jẹ́. Ah, ó ti bàjọba Tinubu jẹ́. Ẹnu tẹ́ ẹ fi sọ síwájú kọ́ lẹ máa fi sọ sẹ́yìn, torí pé Yorùbá, ẹnu wọn máa ń gbóná, ó máa ń tutù ni. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ nínú protest yẹn, bóyá wọ́n pààyàn ni o, nítorí pé tó bá ti di wípé wọ́n ti attach Chief Olóyè Sunday Igboho mọ́ protest yẹn, wọ́n á ṣe nǹkan burúkú látún ti fi label orúkọ bàbá yẹn sí burúkú. Account bàbá yẹn tí wọ́n freeze ní Nàìjíríà, ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ wa tó wà ń bẹ̀ nísìn kò tí ì unfreeze account bàbá yẹn? Àbí torí pé kò yé wa, àwọn tó freeze account, àwọn tí ṣèjọba tán, ìjọba wọn ti expire. Yorùbá tó jẹ́ Yorùbá ẹgbẹ́ wa kò lè bá wa unfreeze account Yorùbá ẹgbẹ́ ẹ̀. Nígbà táwa ń pè yín nígbà yẹn, tá à ń pe gbogbo ọmọ Yorùbá ṣàkíyèsí wípé iyàn yìí pọ̀, ẹ jẹ́ ká kúrò nínú gbogbo rádaràda. Olódùmarè gan tún ní pé ká wá sọ fún yín pé iyàn máa mú gidi gan. A tún wá sọ fún yín, ṣùgbọ́n èébú lẹ̀ ń bú wa. Kò sọ̀rọ̀ tẹ́ ẹ sọ tán. Ó wá di pé iyọ̀ yẹn ti wá dé nísìnyí, ó ti wá ń kó yín kóba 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 kóba. Ẹ wá sọ wípé àwa tẹ́ ẹ ti fojú wa ráre, bàbá tó ti lọ sí prison, tó jẹ́ wípé inú ẹ̀ náà nìyẹ́ ẹ̀ kú sí. Ìgbà tó lọ sìn yẹ́ ẹ̀, ìyá àyàwù, ìgbà tó lọ sìn yẹ́ ẹ̀, inú kan ẹ̀dọ̀ kan, inú fo. Ìgbà tí bàbá yẹn lọ sìn yẹ́ ẹ̀, inú fo ẹ̀dọ̀ fo bàbá yẹn fi lọ tó fi dé. Tí ó bá ń ṣọpẹ́lọpẹ́ Olódùmarè àtàwọn onílẹ̀ tí wọ́n dúró tì àti oríṣiríṣi àdúrà abiyamọ lọ́jọ́ yẹn àti gbogbo kámẹ́rà.
Gbogbo àwọn tó ń ṣe live, tó ń gbé, tó ń fẹ̀ díẹ̀ síta báyìí ló jẹ́ kí bàbá yẹn lọ successful. Ó wá yá nísìnyìí, ẹ wá ní kí bàbá yẹn attach Yorùbá Nation mọ́ protest hunger nítorí wípé bàbá yẹn fẹ́ òmìnira fún ará ìlú. Ǹjẹ́ I appreciate effort bàbá yẹn? Kò kí ń ṣe èébú àtẹ̀pẹ́ náà la fi kí ló kàn bẹ́ẹ̀? Kí ló àwọn kan tẹ̀ tún dúró, wọ́n tún gbógun tì, wọ́n tún sọ ọ́ dọ̀tà. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Professor Banji Akíntóyè, Benin Republic ló ń gbé, wọn ò tẹ́rú tó lọ ń gbé ní Nàìjíríà. Ṣebí ọmọ wa ló wà ń bẹ̀? Why tí wọn ò pe bàbá wa pé kán padà wá sílé? Ẹ wá ní wípé kí àwa Yorùbá Nation, ẹ wá ní ká dá sí i. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ṣẹ́rí. Tó bá kan àsìkò tí Yorùbá Nation bá máa dé, kò séèyàn kankan tó lè dá dúró. Olódùmarè ló máa mú wá automatically, ó máa mú wá automatically, ó máa shock everybody bó ṣe máa ṣẹlẹ̀. Àmọ́ lórí ọ̀rọ̀ hunger protest yìí, ẹ má dárúkọ bàbá wa Chief Olóyè Sunday Igboho, ẹ sì má dárúkọ àwa Yorùbá Nation, torí pé kò kan ayé, kò kan ayé. Wọ́n ní wípé awífúnni kó tó dání, wọ́n ní wípé awífúnni kó tó dání, àgbàjàkadì ni. Àti wí fún yín kẹ́ tó lọ, ẹ lọ nǹkan tẹ́ ẹ rí òun lẹ ra gbámú. Nǹkan tẹ́ wá gbámú tó wá ń jó yín lára, ẹ má gbé kanra wá báwa Yorùbá Nation, torí pé àwa kọ́ ni source of your problem. Àwa gangan la fẹ́ yọ yín, àmọ́ ẹ sọ wípé ẹ nífẹ̀ẹ́ sí. Ẹ dẹ̀ ti lọ síbi tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí. Èèyàn ò kí ń tẹ̀sẹ̀ bodò kó tún wá máa kégbe òtútù. Ẹ ó dìgbà, ó dire. Bàbá wa Chief Olóyè Sunday Igboho ò mọ̀ kankan nípa any protest. Bẹ́ẹ̀ sì ni àwa Yorùbá Nation àti bàbá wa Bánjí Akíntóyè, wọn ò mọ̀ kankan nípa any protest. Ẹ lẹ́tọ̀ọ́ láti béèrè fún ẹ̀tọ́ yín lọ́wọ́ ìjọba without wípé ẹ̀ ń dúró de èèyàn kankan. Ẹ ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire.